Báwo gan-an ni wọ́n ṣe ń rin ìrìn àjò lọ sí inú gbalasa òfurufú táwọn olóyìnbó mọ̀ sí space? Kí n wá tó máa tẹ̀síwájú, mo fẹ́ rán wa létí pé bẹ́ẹ̀ bá rí fọ́nrán yìí, tẹ̀ ẹ̀ dá sí, tẹ̀ ẹ̀ fẹ́ràn rẹ̀, tẹ̀ ẹ̀ sì bá ń pín ká. Àwọn ilé iṣẹ́ bíi Twitter, Facebook, Instagram, YouTube àti TikTok tí wọ́n ń bá wa pín àwọn fọ́nrán yìí ká lè má fi hàn àwọn èèyàn wa tó kù tó ṣeé ṣe kí àwọn náà jẹ àǹfààní lára fọ́nrán yìí. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú. Ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ná. Àwọn ọ̀gbẹ́ni tí ẹ̀ ń wò yìí, ibi tí wọ́n wà yìí, ibi ni wọ́n ti ń ṣe àyẹ̀wò fún wọn láti rí i pé aṣọ gbalasa tí wọ́n wọ̀ yẹn táwọn olóyìnbó máa ń pè ní space suit, láti rí i dájú pé gbogbo ẹ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì bó ṣe yẹ kó wà. Àwọn tí wọ́n wá ń lọ, tí wọ́n ń lọ sínú gbalasa òfurufú, àwọn náà lẹ̀ ń wò yìí. Ṣé ẹ rí fọ́nrán tí mo mú wá yìí? Láti ọdún 2023 ni wọ́n ti kà sílẹ̀. Ní ọdún 2023 yẹn, ìyẹn 2023, ni àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n lọ sí inú gbalasa òfurufú, bùdó gbalasa òfurufú, ìyẹn tá a mọ̀ sí Bùgbáò, táwọn olóyìnbó ń pè ní the International Space Station, ní àwọn arìngbálasa, ìyẹn àwọn astronaut yìí, ibẹ̀ ni wọ́n ń lọ. Láti ọdún 2023 yẹn ni mo ti fi fọ́nrán yìí pamọ́ kí mo fẹ́ fi ṣe àlàyé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ mi tí kì í ṣe kékeré, ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ kó pẹ́ díẹ̀ báyìí. Ṣùgbọ́n inú mi dùn pé a ti wá ń padà ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ jẹ́ kí n fi bí hàn wá. Ọkọ̀ gbalasa òfurufú tí wọ́n fẹ́ wọ̀ lọ, gbogbo nǹkan tí ó gbé wọn dé, nǹkan tí wọ́n gbé dé inú ibi Bùgbáò níbi bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè, gbogbo nǹkan tí wọ́n gbé débẹ̀, ọkọ̀ gbalasa wọn gangan kò kọjá ibi yìí. Ṣé wo bí? Ibi tí ọ̀rá rí kínkínní yìí, ẹ o, ibẹ̀ ni. Ọkọ̀ gbalasa tó ń gbé wọn lọ yìí ni wọ́n ń pè ní Dragon. Nígbà tá a ti wá gbàgbọ́ yìí pé gbogbo ọkọ̀ tí ó gbé wọn lọ kò ju bí yìí lọ, kí wá ní ó wà nísàlẹ̀ yìí? Àwọn ẹ̀rọ tí ó gbé wọn ja àjàbọ́ kúrò lọ́wọ́ ipa lálá tó ròkè lé ayé. Ipa lálá tó ròkè ni wọ́n máa ń pè ní gravitational force. Ẹ wá jẹ́ ká wò báyìí nísìnyí. Ṣé rí ibi tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn? Òun gangan nìyí. Ohun tí ó gbé wọn dé inú Bùgbáò, òun lẹ̀ ń wò yìí. Ṣé rí gbogbo èyí tó gùn lọlẹ̀ nísàlẹ̀ yẹn? Òun ni a máa ń pè ní egbédẹ̀rọ. Egbédẹ̀rọ yìí làwọn olóyìnbó mọ̀ sí rocket. Ẹ jẹ́ kí n wá padà sẹ́yìn náà, ẹ jẹ́ n padà sẹ́yìn díẹ̀. Ṣé rí, ẹ rí pé àwọn ni wọ́n ń wọlé yìí. Kí ó tó di pé wọ́n wọlé yẹn, ibi tí mo fi hàn wá lẹ́ẹ̀kan yìí, ibi bí, ẹ̀hẹ́n, ẹ wo bí báyìí. Ṣé rí ìgbà tí wọ́n ń lọ yẹn, ibi tẹ rí yìí, ibi tí wọ́n taná yìí, gbogbo ibi tẹ rí yìí, elevator òun ló wà níbẹ̀. Mo máa béèrè lọ́wọ́ wa pé kí ni ká máa pe elevator ní Yorùbá nígbà tó bá yá. Fọ́nrán yẹn máa jáde láìpẹ́. Ṣùgbọ́n arìnlóòró ni mò ń rò lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá fún elevator. Ṣùgbọ́n tí ẹ̀yin èèyàn bá tún ní àbá mi tó tún dùn jù báyìí lọ, ẹ lè jẹ́ kí n mọ̀. Ibi tí ẹ̀ ń wò yìí, ibi elevator yìí, ibi arìnlóòró yìí, ibẹ̀ òun ni wọ́n ló gbé wọn lọ òkè. Òkè tó wá gbé wọn lọ yẹn, wọ́n wá rìn nínú kinní tẹ̀ ń wò yìí, inú kinní tó dàbí ọ̀pá yìí, ibẹ̀ ni wọ́n ti rìn. Inú kinní tó dàbí ọ̀pá yẹn, òun ló wá gbé wọn dé ibi tẹ̀rí tí wọ́n ti ń wọlé yìí. Ibẹ̀ lẹ sì rí tí wọ́n ń wọlé sí yẹn. Ẹ̀hẹ́n, ibi tí mò ń sọ fún yín yẹn, ibi tá a rí bí ọ̀pá yẹn tó jẹ́ funfun yẹn, inú rẹ̀ ni wọ́n ti ń rìn báyìí. Ẹ jẹ́ n lọ tún ibẹ̀ fi hàn yín. Ẹ̀hẹ́n, ibi báyìí, ibi ọ̀pá yìí, ṣé ti rí? Ibi báyìí ni elevator tí wọ́n gùn, ìyẹn arìnlóòró tí wọ́n gùn lókè yẹn. Ibi báyìí ni wọ́n gbà nígbà tí wọ́n kúrò nínú arìnlóòró, ìyẹn elevator yẹn. Ọ̀nà tí wọ́n gbà, bẹ́ẹ̀ ṣe rí wọn tí wọ́n rìn yẹn, inú kinní bí iná ti ń rìn. Ẹ sì rí i pé ibẹ̀ funfun ni. Ibẹ̀ ni wọ́n ti wá rìn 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 ló gbé wọn dé inú ibi tí wọ́n ti wà ń wọlé yẹn. Ibi báyìí nísìnyí, ibẹ̀ ni wọ́n ti ń rìn yìí.
There go our pilot and commander carefully getting in. And here come our mission specialists.
Ṣé ti rí àwọn ni wọ́n rìn yìí, inú rẹ̀ náà sì ti ń rìn yẹn.
Satoshi Furukawa.
Ẹ ti rí wọ́n rìn lọ sínú ẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀, ṣé ti rí báyìí?
Close that side hatch.
Ìgbà tí wọ́n wọlé tán, àwọn tí wọ́n wà ń bẹ̀ tí wọ́n ń ṣe, ẹ̀hẹ́n, ẹ wá jẹ́ kí n ibi báyìí nísìnyí, ṣe rí bí báyìí, ibi níbi tí elevator tí mò ń sọ fún yín lẹ́ẹ̀kan pé wọ́n rìn lọ. Ibi tí wọ́n gbà dé inú rẹ̀, ibẹ̀ lẹ̀ ń wò yìí. Gbogbo nǹkan tí ó gbé wọn dé ibi gbalasa òfurufú tí mò ń sọ fún yín lẹ́ẹ̀kan yẹn, Dragon, ọkọ̀ gbalasa tí ó gbé wọn yẹn, òun ni ibi orí ṣóńṣó tẹ̀ ń wò yìí tó fi dé ibi ìsàlẹ̀ báyìí, ibi báyìí, níbi ìsàlẹ̀ ń bí.
Dragon, waiting to get the green light to stow the Crew armed for launch and arm the launch escape system. Great shot of our astronauts there.
Ṣé ti rí ìgbà tí wọ́n wà nínú ẹ̀ tán, tẹ́ bá wo òkè òkè ń bí báyìí, inú ibi tí wọ́n gbà lọ ibẹ̀ ní ibi ọ̀pá tí wọ́n gbà lọ yẹn, òun lélẹ̀.
Range continues to be go for launch. Right now we are listening in for
Ẹ̀hẹ́n, gẹ́gẹ́ bí mo ṣe wá ń ṣàlàyé lọ lẹ́ẹ̀kan, tí ẹ bá rántí, ibi báyìí nísìnyí, ṣe rí láti bí ibi báyìí tó gùn dé gbogbo bí báyìí, ó ti gbé lọ, tó bá tún ti gbé wá padà máa. Ẹ̀hẹ́n, lẹ́yìn ìgbà tí wọ́n wọlé tán, ọ̀pá tí wọ́n gbà wọnú, tí wọ́n gbà inú ọ̀pá tí mo fi hàn wá lẹ́ẹ̀kan tó funfun yẹn tí wọ́n gbà yẹn, òun ni wọ́n wá ń gbé kúrò yìí. Ẹni tó bá ti gun bàálù rí, báyìí náà ni wọ́n ṣe máa ń ṣe fún bàálù. Tẹ́ bá fẹ́ wọlé sínú bàálù, torí bàálù ga gan, ó ti níbi ojú ọ̀nà kan tẹ́ gbà débẹ̀. Ìgbà tí ẹ bá ti wọlé tán, tí gbogbo àwọn èèyàn ti wọlé tán, wọ́n wàá gbé kinní ojú ọ̀nà yẹn, wọ́n ó gbé kó ń bẹ́. Irú ẹ̀ gẹ́gẹ́lẹ́ òun ló ń ṣẹlẹ̀ bí ẹ ṣe ń wò yìí.
They could either bring the arm back quickly, and it can move, as I understand it, a lot faster than it's moving now in the case of an emergency egress.
Ohun tọ́gbẹ̀ni ń sọ ni pé bí wọ́n ṣe ń sún kinní yìí pé ó rọra ń sún ni, pé ṣùgbọ́n tí ó bá jẹ́ pé ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kan ṣẹlẹ̀ tí ó fi jẹ́ pé wọ́n ní láti gbé láti tètè kó àwọn arìnrìngbàlàsà tó wà nínú ọkọ̀ gbalasa yẹn kúrò, pé yóò sáré jù bẹ́ẹ̀ yẹn lọ. Gẹ́gẹ́ bí àlàyé tí mo wá ń ṣe lọ lẹ́ẹ̀kan, gbogbo ṣe rí gbogbo bí ohun tí ó gbé wọn débi tí wọ́n ń lọ, ibi báyìí láti bí báyìí síbí, òun náà ni òun lọkọ̀ tí wọ́n ó gbé dé ibi tí wọ́n ń lọ ní Bùgbáò, ìyẹn ibùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè tí à ń dàpè ní Bùgbáò. Bùgbáò yẹn náà làwọn olóyìnbó máa ń pè ní International Space Station, ISS. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lẹ́ẹ̀kan, ṣe rí gbogbo ohun tí ó gbé gbogbo ọkọ̀ gbalasa gangan tí yóò gbé wọn dé ibi tí wọ́n ń lọ, òun nìyí, òun lẹ̀ ń wò yìí. Ṣé ti rí? Òun leléyìí. Ní apá kejì fọ́nrán yìí, màá máa sọ bí wọ́n ṣe máa ń padà sí orí ilẹ̀. Màá sì máa fi fọ́nrán ìgbésẹ̀ bí wọ́n ṣe máa ń padà yẹn náà, màá máa fi hàn wá. Ẹ kàn jẹ́ kí n mọ̀, ṣé fẹ́ rí apá kejì yẹn, ṣé fẹ́ tètè rí, kí n lè tètè ṣiṣẹ́ ní lórí ẹ̀. Ibi tí mo ta fi ta sọ pé ó jẹ́ ọkọ̀ gbalasa gangan, ìyẹn tí àwọn olóyìnbó máa ń pè ní spaceship, òun lẹ̀ ń wò yìí báyìí nísìnyí níbí. Ó ń gbáradì láti jẹ́ pé kó lè bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ lọ sí inú gbalasa òfurufú. Àwọn arìngbalasa náà lẹ wá ń wò yìí. Ṣé rí, ẹ rí i pé kíní ó kọ ẹnu lóòkè ni. Bí àwọn arìngbalasa yìí ṣe wà, àwọn náà wọ́n kọ ẹnu lóòkè bẹ́ẹ̀ yẹn náà ni. Àwọn gáàsì lẹ́rí tí ó ń tú jáde ní lọ́tùn lósì yẹn. Aha, ó ti wá yá báyìí o.
5, 4, 3, 2, 1. Engine full power and liftoff. Go Falcon, go Dragon, go Crew 7.
Tó, òun ni ló bá bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ yìí o.
Endurance ascends an international destined for the International Space Station.
Gbogbo bí ó ṣe ń lọ yẹn náà làwọn kan dúró tí wọ́n ń wò lókèrè, tí wọ́n ń pàtẹ́wọ́ tí inú àwọn
Stage one propulsion is nominal.
That's 1.7 million.
Ìrìn àjò eléyìí ó jẹ́ ọ̀kan lára àwọn ìrìn àjò tó ṣe pàtàkì torí pé àjọṣepọ̀ láàrin iléeṣẹ́ NASA àti iléeṣẹ́ SpaceX òun ni ó ń ṣe èyí. Ẹ sì rí egbédẹ̀rọ ó ti ń gbé àwọn arìngbalasa yẹn, ó ti ń gbé wọn wọnú inú gbalasa òfurufú lọ. Ohun tó ń gbìyànjú láti ṣe ni pé láti gbé wọn jàjàbọ́ kúrò lọ́wọ́ ipa alálá tó ròkè lé ayé. Ṣé wá rí bó ṣe ń lọ yẹn náà ni wọ́n so ọ̀pọ̀lọpọ̀ àwọn amáwòrán, ìyẹn kámẹ́rà mọ́. Ṣé rí ibi tẹ́ ń wò ní apá bí báyìí, ibi tẹ́ ń wò báyìí, ibi tí àwọn egbédẹ̀rọ yẹn, ibi tí wọ́n wà, àwọn olè ń rí yẹn tí wọ́n so mọ́. Ẹ̀hẹ́n, egbédẹ̀rọ tó gùn lọ gbọ̀nà yẹn, ẹ ti rí. Ní báyìí nísìnyí, ohun tó ṣẹlẹ̀ níbí nísìnyí ni pé egbédẹ̀rọ tí ó gùn lọ yẹn, mo sọ fún yín pé kò ní, ìyẹn ò ní dé ibùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè. Ohun tó wá ṣẹlẹ̀ níbí ni pé egbédẹ̀rọ tí ó gbé dé òkè yẹn, wọ́n ti wá já òun lulẹ̀. Wọ́n ti já òun lulẹ̀. Òun ti ń jábọ́ wá, ó ti ń jábọ́ padà bọ̀ wá sí ilé ayé. Ṣé rí ní ìgbà kan tẹ́lẹ̀, ní kó tó di ìwòyí, ohun tó máa ń ṣẹlẹ̀ ni pé egbédẹ̀rọ tó padà yẹn, ìyẹn rọ́kẹ̀tì tó já lọlẹ̀ yẹn, yóò bàjẹ́ ni. Tó jẹ́ pé wọ́n ní rí lò mọ́, tí ó bàjẹ́ pátápátá. Nǹkan tí iléeṣẹ́ SpaceX táwọn ti wá ṣe báyìí nísìnyí ni pé wọ́n ti ṣe ìgbìyànjú yẹn débi wípé egbédẹ̀rọ tó já lulẹ̀ yẹn, wọ́n ó gbé padà tí ó jẹ́ pé yóò sọ̀kalẹ̀ padà lóòró. Iléeṣẹ́ SpaceX ti ní àǹfààní láti ṣe yẹn. Ohun tó sì fà á ni pé owó kékeré kọ́ ni wọ́n ń lò láti fi ṣe àwọn egbédẹ̀rọ yìí. Ìṣẹ̀rí lẹ́gbẹ̀ẹ́ báyìí nísìnyí, egbédẹ̀rọ yẹn òun ló ń padà bọ̀ wá díẹ̀díẹ̀ yẹn. Kì í ṣe owó kékeré.
Tó túmọ̀ sí pé nígbà tá a bá gbé, ẹ wò bí báyìí nísìnyí, ó ti fẹ́ balẹ̀, ibi tó fẹ́ balẹ̀ nìyẹn. Amáwòrán tí wọ́n so mọ́ lára, ìyẹn kámẹ́rà tí wọ́n so mọ́ lára, òun ló ń bá wa ká gbogbo ẹ̀ sílẹ̀ bẹ́yẹn, ṣé ti rí. Orí pèpéle, ìyẹn pad tí wọ́n gbé kalẹ̀ fún, òun lẹ́ ń wò tó jẹ́ funfun yẹn, òun ló ti wá sọ̀kalẹ̀ bẹ́yẹn. Bó ṣe ń sọ̀kalẹ̀ táwọn yẹn ń wò lókèrè, òun lẹ rí ní apá ọ̀tún yẹn, bó ṣe lọ yẹn. Ṣé ti rí? Inú àwọn yẹn dùn torí pé ẹ rí pé wọ́n pàtẹ́wọ́. Ìdí ẹ̀ ni pé torí pé àṣeyọrí ńlá ni tí a bá rán egbédẹ̀rọ lọ sí inú gbalasa, ta sọ pé kó gbé àwọn èèyàn, kó gbé wọn lọ sí
Great news there that Stage 1 has successfully landed back at Landing Zone 1 in Florida.
And stage 2 on Dragon and 7 crew members now are coming up on SECO, stage engine cutoff.
ibi tí yóò fún wọn láǹfààní láti dé inú gbalasa òfurufú, tá a wá rí gbé sọ̀kalẹ̀ padà, ṣé mọ̀ pé a tún lè lò nígbà míì. Ó túmọ̀ sí pé èyí á jẹ́ kí ìrìn àjò lemọ́lemọ́ lè máa wáyé láàárín orí ilẹ̀, ìyẹn ilé ayé, àti inú gbalasa òfurufú tó jẹ́ gbalasa òfurufú ilé, tó jẹ́ ojú òfurufú ilé ayé.
Again, looking at that about 50 seconds into the flight. Everything continues as planned today, now traveling over 13,000 miles per hour, and we're looking for eventually a good orbital insertion at which we'll be tracking.
Lẹ́yìn ìgbà tí egbédẹ̀rọ̀ yẹn ti wá já lulẹ̀, ìyẹn bẹ́ẹ̀ yẹn, òun ni egbédẹ̀rọ̀ kínní, wọ́n rí egbédẹ̀rọ̀ yẹn, wọ́n rí òun sọ̀kalẹ̀. Ṣé rí egbédẹ̀rọ̀ tó wá wà yìí, eléyìí tẹ́ rí tó pọ́n bí ẹ̀yẹ náà yìí, ìdí egbédẹ̀rọ̀ kejì òun lẹ̀ ń wò yẹn.
There's audio confirmation that you can see on your screen that we had successful state second engine cutoff 1 of the MVAC engine.
Ìdí egbédẹ̀rọ̀ kejì yẹn, òun egbédẹ̀rọ̀ kejì yẹn, òun ló wá ń gbé ọkọ̀ gbalasa tá a pè ní Dragon yẹn, òun ló wá ń gbé lọ báyìí nísìnyí.
And good news
Egbédẹ̀rọ̀ kìíní ti parí iṣẹ́ tiẹ̀, òun ti jábọ́ padà sí orílẹ̀ ayé. Egbédẹ̀rọ̀ kejì, òun ló wá bẹ̀rẹ̀ iṣẹ́, ló gbéṣẹ́, òun ló ń lọ báyìí. Nítorí pé egbédẹ̀rọ̀ kejì ti súnmọ́ ibi tí à ń pè ní gbalasa òfurufú, níbi tí nǹkan tí ò ti ní máa jábọ́ tó jẹ́ pé yóò máa léfò ní. Tẹ́ bá wo kíní tí ọ̀gbẹ́ni yìí tó mú lọ́wọ́ báyìí, ṣé ti rí, ẹ ti rí pé ó ti ń léfò.
Coming up on 10 flight,
Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ti ń wọ inú gbalasa òfurufú.
cutoff. Actually, zero G indicator there.
Ohun tí wọ́n wá ń gbìyànjú láti ṣe nísìnyí ni pé
We'll stand by for them to tell us a little bit more about that shortly, but we are also standing by for second stage separation from Dragon.
Ṣé ti gbọ́? So wọ́n ti ẹ̀mí ẹ̀rọ kejì, ìyẹn ẹ̀mí ẹ̀rọ tó wà nínú egbédẹ̀rọ̀ kejì, ẹ̀mí ẹ̀rọ làwọn olóyìnbó máa ń pè ní engine. So nǹkan tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe nísìnyí ni pé àwọn fẹ́ ṣe second engine cut off. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n fẹ́ já egbédẹ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ já òun náà kúrò. Òun lẹ sì ti rí tí wọ́n ti ń já kúrò báyìí nísìnyí. Egbédẹ̀rọ̀ yẹn ti ń já kúrò. Ṣé rí egbédẹ̀rọ̀ eléyìí nísìnyí, torí pé ọ̀nà tiẹ̀ ti jì wọnú sánmọ̀, òun ò ní padà sórí ilẹ̀. Bó ṣe ń lọ yìí, yóò jóná sí ojú òfurufú ni, torí pé ó ti súnmọ́ inú gbalasa òfurufú gan dáadáa. Ó dẹ̀ ti ṣiṣẹ́ ta fẹ́ kó ṣe. Ó ti gbé àwọn arígbalasa yẹn, ó ti gbé wọn súnmọ́ inú gbalasa òfurufú. Ohun tó kù tí wọ́n ń ṣe lọ́wọ́ báyìí ni ìkìbọ ìrábàbà yípo táwọn olóyìnbó máa ń pè ní orbital insertion. Ìtumọ̀ ẹ̀ ni pé ní báyìí nísìnyí wọ́n ti fẹ́ mú Dragon, ìyẹn ọkọ̀ gbalasa tí wọ́n ń gbé lọ yìí, wọ́n ti fẹ́ kì í bọ inú ibi tó jẹ́ pé yóò máa rábàbà yípo ilé ayé ni, kàkà kó máa jábọ́lẹ̀. Tí ní gbogbo ìgbà tí egbédẹ̀rọ̀ kínní tó ń gbé wọn lọ, tí egbédẹ̀rọ̀ kejì náà tó ń gbé wọn lọ, wọn ò tí ì wọ ibi ojúpọ̀nà ìrábàbà yípo tá a máa ń pè ní orbit.
Closer again, looking for docking at 9:05 a.m.
Tẹ́ ẹ bá gbàgbé, ojúpọ̀nà ìrábàbà yípo ni òṣùpá wà tó jẹ́ pé ó ń sáré yípo ilé ayé, òun ni ò jẹ́ kí òṣùpá kó já wálẹ̀.
6:05 a.m. Almost exactly an hour from
Bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè lẹ́ ń wò ní ẹ̀gbẹ́ àlàáfíà yìí, ìyẹn left side yìí.
station before, which looked like a tiny little dot. Now we are getting so close that you can really see
Dragon, ìyẹn ọkọ̀ gbalasa òfurufú tí wọ́n rán lọ, òun lẹ̀ ń wò ní ẹ̀gbẹ́ kejì yìí.
station there, and that's your left hand screen. And looking from the International Space Station to Dragon on
Ohun tí ò wá jẹ́ kí ọkọ̀ gbalasa àti ò jẹ́ kí bùdó gbalasa òfurufú kóun náà já wálẹ̀, òun náà ni pé torí wípé òun náà ti wà ní ojúpọ̀nà ìrábàbà yípo, ó ti dé àyè kan tó jẹ́ pé kàkà kó máa jábọ́ bọ̀ wálẹ̀, yóò máa lọ yípo ilé ayé ni, yóò máa rábàbà yípo ilé ayé ni.
handle contingencies or astronomical situation. But once you get on space, in space, it's again, you need 30 fresh air. So safety is importance. After they dock and their for us.
Lẹ́gbẹ̀ẹ́ ṣe rí ilé ayé lẹ́ ń wò nílẹ̀ yìí, lẹ́ ń wò nísàlẹ̀ yìí. Ọkọ̀ gbalasa, ìyẹn spacecraft tá à ń pè ní Dragon, òun lẹ́ ń wò ní ẹ̀gbẹ́ kejì yẹn.
Nice for members to be able to share what's been happening on the International Space Station over the last 6 months with this crew who has just arrived.
Òun lẹ́ ń wò níbí báyìí nísìnyí. Ṣé ẹ máa wò pé àwọn olóka ló bá wa ló ká fọ́nrán rẹ̀, ẹ má dààmú.
This view from another camera on the International Space Station.
Ṣe rí
Again, this station right now
amáwòrán tó wà ní tí wọ́n ti so mọ́ ara bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè, ìyẹn Bùgbáò.
you know, just over Washington, all the way to Ontario, 17.
Amáwòrán yẹn òun ló ń ká fọ́nrán ilé ayé papọ̀ mọ́ ọkọ̀ gbalasa Dragon.
That is
Ṣé ti rí báyìí nísìnyí, ilé ayé lẹ̀ ń wò nísàlẹ̀ yìí, ọkọ̀ gbalasa Dragon òun lẹ̀ ń wò ní tí tó ń lọ yìí.
Speed is relative.
Ṣé ti rí, òun ló rán lọ yẹn.
Look that that is
Bí ọkọ̀ gbalasa Dragon náà ṣe wá ń lọ, òun náà àwọn amáwòrán, ìyẹn àwọn kámẹ́rà tóun náà ní tó wà ní ara rẹ̀, Lòun náà ń lò, òun náà ń lò láti máa fi ya àwòrán. Ṣé ti rí ilé ayé nìyí? Ẹ̀yin tẹ́ bá rántí fọ́nrán tí mo ṣe ṣáájú, ṣé ti rí ibi aláwọ̀ aró yìí, ìyẹn búlù yìí, ojú òfurufú. Tẹ́ bá wòkè tí ó gbẹ tó jẹ́ aláwọ̀ aró tó búlù yẹn, ojú òfurufú tẹ́ ń wò òun lélẹ́yìí tó jẹ́ aláwọ̀ aró. Àwọn kùrukùru òun lẹ́ ń wò yìí. Ìsàlẹ̀ ń bí làwa wà níbi tá a ti ń ṣẹ̀mí. Tẹ́ wá rí nísìnyí lẹ́yìn ojú, lẹ́yìn gbalasa, lẹ́yìn ojú òfurufú tó jẹ́ aláwọ̀ aró yẹn, ẹ ti rí gbogbo bí, ẹ rí pé ó dúdú rakírakí ni, tó túmọ̀ sí pé níbí báyìí o, kò sí ohun tí ń jẹ́ àárọ̀ ní ibi báyìí, ní ibi tí à ń pè ní gbalasa òfurufú níbí. Bó tiẹ̀ jẹ́ pé àárọ̀ làwọn èèyàn wà ní orí ilẹ̀ nígbà tí wọ́n ń ká fọ́nrán yìí ní ọdún 2003.
Getting closer and closer to the International Space Station.
Ṣé ti rí?
Waypoint 1 is our next really milestone. That'll be 220 meters.
A ti ń súnmọ́ bùdó gbalasa òfurufú báyìí. Láti inú bùdó gbalasa òfurufú, ìyẹn Bùgbáò, òun ló ń bá wa ká fọ́nrán ilé ayé níbí papọ̀ mọ́ ọkọ̀ gbalasa òfurufú, ìyẹn Dragon tó wà níbí. Tí a bá ti wá rí báyìí nísìnyí, ṣe rí bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè lẹ́ ń wò yìí. Ṣé ti rí òun nìyí, ìyẹn the International Space Station, òun lẹ́ ń wò yẹn. Ṣe rí bí wọ́n ṣe ń súnmọ́ àwọn amáwòrán tí ó wà lára ọkọ̀ gbalasa, ìyẹn Dragon, àwọn amáwòrán yẹn ni wọ́n ń ká fọ́nrán bùdó gbalasa òfurufú sílẹ̀. Bí wọ́n sì ṣe ń súnmọ́ òun là ń rí. Ṣé ti rí bí wọ́n ṣe ń súnmọ́ òun là ń rí bí wọ́n ṣe ń súnmọ́. Ṣe rí ibi tí ó rí roboto yìí, ẹ o, ibẹ̀ ni wọ́n ti ṣe pẹ̀kínpẹ̀kí ní ọkọ̀ gbalasa Dragon ni ó ti ṣe pẹ̀kínpẹ̀kí papọ̀ mọ́ bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè, ìyẹn Bùgbáò. Àwọn arìngbalasa náà sì ń dúró, wọ́n ń farabalẹ̀ kí gbogbo ẹ̀ kí ó lẹ̀pọ̀, tó bá tí méjèèjì bá ti lẹ̀pọ̀ kí wọ́n lè wọlé sí inú ibùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè. Ṣé ti rí? Ẹ ti rí, wọ́n sì ń súnmọ́ díẹ̀díẹ̀, wọ́n ń súnmọ́ díẹ̀díẹ̀. Ohun tó ọkọ̀ gbalasa yẹn ṣe ni pé òun náà sá eré, gbogbo ẹ̀ náà wọ́n ti ṣètò rẹ̀. Eré tí ọkọ̀ gbalasa tóun sá, eré yẹn ó lọ fi pàdé ibi tí ọkọ̀ gbalasa òfurufú, tí ibùdó gbalasa òfurufú wà, ìyẹn ibùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè, the International Space Station. Ẹ rí bí ṣe rí báyìí nísìnyí bí ibùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè bó ṣe rí, ìyẹn International Space Station. Ṣe rí ibi tẹ́rí tó dàbí àgbá yìí, ó tóbi gan-an. Àwọn arìngbalasa tí wọ́n wà níbẹ̀ lọ́wọ́ báyìí, ní tí wọ́n wà níbẹ̀ nígbà tí àwọn èèyàn yìí ń lọ. Ibi báyìí làwọn ti máa fò káàkiri, wọ́n ti máa fò nínú ẹ̀ bẹ́yẹn. Ẹ ti rí inú bí kíní tó fẹ́ wọlé sí tí ó ti lẹ̀pọ̀, òun lẹ̀ ń wò yìí.
Dragon now just 7 meters away.
Ẹ ti gbọ́, wọ́n ní pé
Now 6 meters away from the node 2 port.
Igun 6 péré ló kùn tí ó fi ṣe pẹ̀kínpẹ̀kí. Igun làwọn olóyìnbó máa ń pè ní mítà.
That call coming from Dragon Commander Jasmine Moghbeli, her first space flight to the International Space Station.
Bó ṣe wá fẹ́ lẹ̀pọ̀ mọ́ òun ni mo fi ń hàn yín. Ṣé ti rí bí wọ́n ṣe ṣe pẹ̀kínpẹ̀kí? Aha, ṣé ti rí bó ti ṣe pẹ̀kínpẹ̀kí? Tẹ bá rí òkè rẹ̀ lẹ́ẹ̀kan yẹn, òkè, tẹ bá rántí ibi òkè, ẹ jẹ́ n padà sẹ́yìn díẹ̀ kínkínní. Tẹ bá rántí òkè yẹn, ẹ jẹ́ kí n dúró díẹ̀ báyìí. Tẹ bá rántí òkè kìíní yẹn lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, ọkọ̀ gbalasa yẹn, ẹ rí pé ó rí ṣoṣo báyìí ni. Ibi orí rẹ̀ yẹn ni wọ́n wá ṣí. Ṣé ti rí ibi orí rẹ̀ yẹn tí wọ́n ṣí yẹn, òun ni ó wá ṣe pẹ̀kínpẹ̀kí papọ̀ mọ́ ẹ̀yà ara kan lára bùdó gbalasa òfurufú àwọn orílẹ̀-èdè. Bùgbà ọ̀lẹ́ ń wòye o, the International Space Station, òun ló ń lẹ̀ mọ́ yẹn, ló bá di pẹ̀kí.
Dragon contact Complete.
Ó di pẹ̀kínpẹ̀kí. Báyìí nísìnyí wọ́n ti lẹ̀ mọ́ra wọn bẹ́yẹn.
So Anne McClain and Nicole Ayers are starting to clear out the hatchway.
Wọ́n ti dé bùdó gbalasa òfurufú. Àwọn tí wọ́n wà ń bẹ̀ tẹ́lẹ̀, ṣé ti rí, wọ́n ti ń bá wọn ṣí ilẹ̀kùn. Ṣé ti rí?
Receiving great big hugs from Nicole Ayers and the Expedition 73 crew.
Ṣé ti rí báyìí? Àwọn ni wọ́n ti ń wọlé báyìí.
Aboard the International Space Station.
Bí wọ́n ṣe ń dìmọ̀ra wọn tí wọ́n ń dùn pé ìrìn àjò yìí kẹsẹ̀ járí. Ṣé ti rí bí wọ́n ṣe ń léfòó?
And their first visit to the International Space Station is next to cross the hatchway.
Ṣùgbọ́n mo lérò pé àlàyé tí mo ṣe nínú fọ́nrán yìí, mo lérò pé ó yé. Tí ìbéèrè kan bá wá wà tí ẹ fẹ́ kí n ṣàlàyé ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí. Ẹ ṣeun púpọ̀ gan ni bí ẹ ṣe ń ran iṣẹ́ ìwádìí yìí lọ́wọ́.